Ò ṣe àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o. Pé ò ṣe èmi máa ń pé Olùdáǹdè mi ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó ń bẹ láàyè. Èmi máa ń pé Olùdáǹdè mi ń bẹ láàyè, kí ló wí? Ó ń bẹ láàyè síbẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kí tó gbé lẹ́ni tí ì sùn rárá, bàtà sílẹ̀ gbógun ogun ọ̀tá dìde. Èmi mọ̀ pé Jésù ò gbà mí. Mo pàṣẹ nínú ayé ẹni tó lè ṣàmì. Bá a ṣe ń gorí òkè yìí lọ, lórúkọ Jésù, ayé rẹ kó mọ̀ wà lókè.
Amen.
Bá a ṣe ń gorí òkè yìí lọ, ayé ọmọ rẹ kó mọ̀ wà lókè.
Amen.
Bá a ṣe ń gorí òkè yìí lọ, lórúkọ Jésù, ó tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná nínú ayé rẹ.
Amen.
Ogun àmúbọ́ lórí ayé rẹ bàjẹ́.
Amen.
Ìkólọ rẹ, arúgbó ọjọ́ gbà padà fún ọ.
Amen.
Lágbóore títún.
Amen.
Ẹ̀kọ́ rẹ yẹ, arúgbó ọjọ́ gbà fún ọ.
Amen.
Ó tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Lọ́gbà lẹ́tà ayọ̀.
Amen.
Lọ́gbà lẹ́tà.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
Gbogbo ìpìlẹ̀ ogun ayé rẹ lónìí, wọ́n wó lulẹ̀.
Amen.
Ìpìlẹ̀ ogun ayé rẹ wó lulẹ̀.
Amen.
Lórúkọ Jésù, ogun àìsàn bàjẹ́.
Amen.
Ogun ẹ̀rọ aláàánú bàjẹ́.
Àmín Jésù.
Ogun ẹ̀rọ olóore bàjẹ́.
Àmín Jésù.
Ẹni bá ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ rẹ lónìí, arúgbó ọjọ́ ṣèdájọ́ fún wọn.
Àmín.
Bá ṣe ń gorí òkè yìí lọ, ọ̀rọ̀ rẹ kó dayọ̀.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ kó dìyanu.
Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ kó dayọ̀.
Àmín.
Ọ̀rọ̀ rẹ kó dìyanu.
Àmín.
O ò tún jìyà mọ́.
Àmín Jésù.
Aṣọ ìyà gbiná.
Àmín Jésù.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Àmín.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àìsàn, ẹ wọnú ìdè.
Amen.
Lọ́gbà túra.
Amen.
Lọ́gbà túra.
Amen.
Lọ́gbà túra.
Amen.
Ogun tó fẹ́ kó sunkún níparí ọdún yìí, lórúkọ Jésù, ogun yẹn wọnú ìdè.
Jésù. Amen.
Ogun tó fẹ́ kó sunkún kọ́dún yìí tó parí lónìí, ogun yẹn wọnú ìdè.
Amen.
Gbogbo ìjì ìgbẹ̀yìn ọdún lórí ayé rẹ, lórí ọmọ rẹ, lónìí wọ́n wọnú ìdè.
Amen.
Gbogbo ìjì ìgbẹ̀yìn ọdún lórí ọmọ rẹ lónìí, wọ́n wọnú ìdè.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Ọlọ́run gbà.
Amen.
Lọ́tayọ.
Amen.
Ọrógòlò.
Amen.
Ò tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà ẹgbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ ẹgbiná.
Amen.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè ṣàmì.
Oh yes.
Ogun àìsàn lórí ayé rẹ wọnú ìdè.
Amen.
Ogun ìjákulẹ̀ lórí ayé rẹ wọnú ìdè.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Ogun tó lò ní ránú gbà lónìí, wọ́n wọnú ìdè.
Àmín Jésù.
Gbogbo ogun àmúbọ̀n rere lórí ọ̀rọ̀ ayé rẹ lónìí, wọ́n bàjẹ́.
Amen.
Agbóore rẹ lé ọ lọ́wọ́ lónìí.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Ọdún yìí tó parí, lọ ráàánú gbà.
Àmín.
Lọ tayọ.
Amen.
Lọ rógòlù.
Amen.
Gbogbo ogun tí kì í jẹ́ kẹ́nìyàn tayọ, ogun inú ẹ̀jẹ̀ lórí ayé rẹ lónìí, wọ́n bàjẹ́.
Àmín Jésù.
Gbàtúrà.
Àmín.
Lọ ráàánú gbà.
Àmín.
Májẹ̀mú orí òkè yìí gbógun ayé rẹ mì.
Amen.
Ogun tó lónìí ráàánú gbà, májẹ̀mú orí òkè yìí gbé mi.
Amen.
Lọ́gbàtúrà.
Amen.
Gbogbo òkè ìṣòro ayé rẹ, wọ́n wó lulẹ̀.
Amen.
Òkè ìṣòro ayé rẹ, wọ́n wó lulẹ̀.
Amen.
Lọ́gbà kọ́kọ́rọ́ ayọ̀.
Amen.
Lọ́gbà kọ́kọ́rọ́ ìgbéga.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Gbogbo àìsàn tó náà ò ní jẹ́ kó jẹun ọmọ, ogun yẹn bàjẹ́.
Amen.
Ó pàṣẹ sínú ayé àwọn ènìyàn 21 lórúkọ Jésù, ṣẹ̀dá yóò tún gbé àbọ̀dè.
Amen.
Ó tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Ọlọ́run àpòsá Babalọ́lá kọjá ọlá rẹ̀.
Amen.
Lágbà àtúnṣílẹ̀.
Amen.
Ogun nínú omi ara rẹ, nínú ẹ̀jẹ̀ rẹ lónìí, wọ́n wọnú ìdè.
Àmín Jésù.
Lọ́gbòmìnira.
Àmín Jésù.
Lọ́gbòmìnira.
Àmín Jésù.
Lọ́gbòmìnira.
Àmín Jésù.
Gbogbo agbára ìgbìmọ̀ òkùnkùn lórí ọ̀rọ̀ ayé rẹ wọ́n bàjẹ́.
Amen.
Gbogbo agbára ẹ̀mí òkùnkùn lórí ọ̀rọ̀ ayé rẹ bàjẹ́.
Àmín Jésù.
Gbogbo agbára ẹ̀mí òkùnkùn lórí ìṣẹ̀dá rẹ bàjẹ́.
Àmín Jésù.
Ogun ẹ̀jẹ̀, ogun ìpìlẹ̀ lórí ayé rẹ bàjẹ́.
Amen.
Lọ gbòmìnira.
Amen.
Lọ gbòmìnira.
Amen.
Lọ gbòmìnira.
Amen.
Lọ gba kọ́kọ́rọ́ ayọ̀ rẹ lónìí.
Amen.
Lọ gba kọ́kọ́rọ́ ayọ̀ rẹ lónìí.
Amen.
Lọ tayọ.
Amen.
Lọ ráàánú gbà.
Amen.
Lọ ṣohun rere.
Amen.
Gbogbo ogun tó di adìẹ, gbogbo ogun tó di ẹranko lórí ọ̀rọ̀ rẹ lónìí, ogun yẹn wọnú ìdè.
Amen.
Ogun tó di ẹranko lórí ìṣẹ̀dá rẹ lónìí, ogun yẹn wọnú ìdè.
Amen.
Ìwọ tó ń wò mí yẹ, ogun tí ò di oró ọmọ bí lónìí, wọ́n wọnú ìdè.
Amen.
Májẹ̀mú orí òkè yìí gbè mí.
Amen.
Ìwọ obìnrin tó ń wò mí yẹ, ogun tó mórí fọ́ lọ́gànjọ́ òru, mo pàṣẹ lónìí, àwọn ogun yẹn wọnú ìdè.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Àṣẹ kó wọnú ayé rẹ.
Amen.
Gbà àtúnṣílẹ̀.
Amen.
Gbà àtúnṣílẹ̀.
Amen.
Gbà àtúnṣílẹ̀.
Amen.
Mo bá lè mú afọ́jú yẹ kó pariwo, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ìwọ tó lè ṣàmì, lọ ráàánú gbà.
Amen.
Lọ ráàánú gbà.
Amen.
Lọ ṣó rere.
Amen.
Lọ gba agbára.
Amen.
Lọ gba àṣẹ.
Amen.
Ó tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyẹ́ gbiná. Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Aṣọ ìrálànà ẹ̀ gbiná.
Amen.
Ẹni bá gbẹ́bọ lórí ayé rẹ lọ́gànjọ́ òru lónìí, Ọlọ́run Babalọ́lá ṣèdájọ́ fún wọn.
Amen.
Gbogbo ogun ìyá àgbà ilé tó ti jáde lórí ọ̀rọ̀ ayé rẹ lónìí, wọ́n gbàgbájú.
Amen.
Ogun nínú omi ara rẹ, nínú ẹ̀jẹ̀, ogun tó lò ní rògòlò lónìí, wọ́n wọnú ìdè.
Amen.
Gbogbo ojúkójú tá a ti fi wo oore rẹ lónìí, arúgbó ọjọ́ bùfọ́jú lù wọ́n.
Amen.
Ogun ìpìlẹ̀ lórí ìṣẹ̀dá rẹ, ogun àìsàn lórí ìṣẹ̀dá rẹ, májẹ̀mú orí òkè yìí bàjẹ́.
Amen.
Gbogbo ogun ikú òjijì ìgbẹ̀yìn ọdún lórí ọmọ rẹ lónìí, májẹ̀mú orí òkè yìí bàjẹ́.
Amen.
Alágbára gíga nínú àwọn ọ̀run, ẹni lè rán mi láṣẹ, gbogbo ogun tó lò ní rògòlò, ogun tó lò ní tayọ lónìí, ogun yẹn wọnú ìdè.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Ogun tó ń ṣiṣẹ́ òkùnkùn lórí rẹ lọ́gànjọ́ òru, lórí ọmọ rẹ lọ́gànjọ́ òru lónìí, wọ́n wọnú ìdè.
Amen.
Ogun ìpìlẹ̀ bàjẹ́.
Amen.
Ogun ẹ̀ṣẹ̀ bàjẹ́.
Amen.
Ogun ìrẹ́lẹ́nu ẹ̀ bàjẹ́.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Inú àwọn ayé tá a gbógo rẹ sí lónìí, arúgbó ọjọ́ dá padà.
Amen.
Òkú ẹrú inú ìran tí ògo rẹ wà lónìí, arúgbó ọjọ́ dá padà.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀rẹ́ titun.
Amen.
Lọ́gbọ̀ lẹ́tà ayọ̀.
Amen.
Ó tó jìyà.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Lọ débi gíga.
Amen.
Lọ débi gíga.
Amen.
Ìwọ tó ń wò mí yẹ, ogun nínú ẹsẹ̀ òsì rẹ lónìí, wọ́n wọnú ìdè.
Amen.
Ogun nínú ẹsẹ̀ òsì rẹ, wọ́n wọnú ìdè.
Amen.
Ogun tó ń kọ́ ń kọ́ lọ́gànjọ́ òru. Ogun tó ń kọ́ ń kọ́ lọ́gànjọ́ òru. Lónìí, ogun yẹn wọnú ìdè.
Amen.
Gbogbo ẹni tó porúkọ rẹ fún ibi, lórúkọ Jésù, iná àti àrá dá wọn lóhùn.
Amen.
Gbogbo ẹni tó porúkọ rẹ fún ibi lónìí, iná àti àrá dá wọn lóhùn.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Lọ́gbọ̀mìnira.
Amen.
Ó tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Àṣẹ ò ọba olùgbàlà. Àṣẹ ò ọba olùwòsàn. Tìrẹ láṣẹ o.
Àṣẹ ò ọba olùgbàlà.
Tìrẹ láṣẹ o.
Àṣẹ ò ọba olùgbàlà.
Jésù olómi ìyèrè o. Omi ìyèrè. Bàbá mi o. Ìyèrè o. Omi ìyèrè. Bàbá kú iṣẹ́ o bàbá. Bàbá kú iṣẹ́ o bàbá. Àpáta ayérayé. Ọba aládé wúrà.
Alágbára gíga, ògbẹ́nu wúndí ẹ̀ṣọ́lá, àjàkárí ayé, ọba tó wẹ̀ṣẹ̀ wánu, ọba tó ń gbé ní ga, ọba tó wo gbàrún, àwọn gbàrún má gbẹ́jẹ́. Ọlọ́run ayérayé, ọba aládé wúrà, Ọlọ́run bàbá lọ́la o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ọlọ́run bàbá Jídé o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ọlọ́run Àkàndé Ẹdẹ o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Afẹ́rí Ọlọ́run bàbá lọ́lá o. Nawọ́ agbára rẹ kò
Kò wá ṣiṣẹ́ ìyanu. A fẹ́ rí Ọlọ́run àwọn àpọ́sítélì.
Kí ló wí?
Ẹ̀yin àgbààgbà ọ̀run, ẹ dìde.
Alódi láéláé kan gbẹ́ o, mélèé rúbọ fèsù jẹ. Ó di láéláé kan gbẹ́ o, mélèé rúbọ fèsù jẹ. Ogun tó mórí fọ́ lọ́gànjọ́ òru. Lónìí àwọn ogun yẹn wọnú ìdè.
Amen.
Ìwọ tó ń wọkọ̀ lónìí, lọ gbọ́kọ̀ rẹ.
Amen.
Ìwọ tó ń wọ ọmọ, gbọ́ ọmọ tuntun rẹ lónìí.
Amen.
Ó tún jìyà.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Ogun tí òjò tayọ. Ogun tí òjò kúrò lójú kan. Lónìí àwọn ogun yẹn wọnú ìdè.
Amen.
Májàmú ogun bàjẹ́ lórí rẹ.
Amen.
Àṣẹ àwọn ogun.
Amen.
Arúgbó ọjọ́ ṣàìsí.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Ó tún jìyà mọ́.
Amen.
Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Share program yìí níbi tó wà. Share program yìí. Olúwa fẹ́ bùkún àwọn ènìyàn púpọ̀ lónìí. Share program yìí kò dẹ̀ ṣe ọkàn rẹ payá. Bá ti share rẹ̀, just type it. I receive my new miracle. I receive my new miracle. I receive my new miracle. Mo pàṣẹ sínú ayé ẹni tó lè ṣàmì. Ìyanu òjijì rẹ ṣẹlẹ̀.
Amen.
Ìyanu òjijì rẹ ṣẹlẹ̀.
Amen.
Lọ́tayọ.
Amen.
Lọ́rọ̀ àánú gbà.
Amen.
Ọ̀rọ̀ gòlò.
Amen.
Ogun tó ń gbòòrè jábọ́ lọ́wọ́ rẹ. Lónìí wọ́n wọnú ìdè.
Amen.
Lágbòmìnira.
Amen.
Lágbòmìnira. Lágbòmìnira.
Amen.
Lọ́gbà lẹ́tà ayọ̀.
Amen.
Lọ́gbọ́rẹ́ titun.
Amen.
Ó tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Gbàtúrà.
Amen.
Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Share program yìí kò dẹ̀ béèrè ohun tó fẹ́ níbi tó wà. Share program yìí kò dẹ̀ béèrè ohun tó fẹ́ níbi tó wà. Share program yìí kò béèrè ohun tó fẹ́. Ohun tó fẹ́ k'Olúwa ṣe fún ọ. Béèrè níbi tó wà. Ẹni lè ṣàmì, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Amen.
Ọ̀rọ̀ rẹ ti dìyanu.
Amen.
Aṣọ ìyà bàjẹ́.
Amen.
Aṣọ ọ̀fọ̀ wọ́n gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ wọ́n gbiná.
Amen.
Gbogbo ogun tó dẹranko lórí ìṣẹ̀dá rẹ̀. Lónìí àwọn ogun yẹn wọnú ìdè.
Amen.
Arúgbó ọjọ́ tú ọ sílẹ̀.
Amen.
Gbogbo agbára tó ń ṣiṣẹ́ òkùnkùn lórí rẹ lọ́gànjọ́ òru. Hallelujah.
Hallelujah.
Bíbélì sójú gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi alágbára torí wọ́n lágbára jù mí lọ. Ogun tó fòru wọnú ayé rẹ. Ogun tó fòru wọnú ìṣẹ̀dá rẹ. Lónìí ogun yẹn wọnú ìdè.
Amen.
Ogun tó fòru wọnú ayé ọmọ rẹ. Ọmọ rẹ tí wọ́n ṣe operation fún yẹn. Ogun tó fòru wọnú ayé rẹ. Lónìí ogun yẹn bàjẹ́.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Májẹ̀mú òkùnkùn gbiná.
Amen.
Májẹ̀mú òkùnkùn gbiná.
Amen.
Lọ́gbọ́rẹ́ titun.
Amen.
Lọ́gbà lẹ́tà ayọ̀.
Amen.
Ìyanu òjijì rẹ̀ ṣẹlẹ̀.
Amen.
Lọ́rọ̀ àánú gbà.
Amen.
Ogun ìpìlẹ̀ bàjẹ́.
Amen.
Ogun ìpìlẹ̀ bàjẹ́.
Amen.
Ogun ẹ̀rọ láàánú bàjẹ́.
Amen.
Gbòmìnira.
Amen.
Gbòmìnira.
Amen.
Gbàtúsílẹ̀.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
Ogun tí òjò ọmọ bí lónìí adáná sun wọ́n.
Amen.
Ogun tí òjò ọkọ fẹ́ lónìí adáná sun wọ́n.
Amen.
Join program yìí. A wà lórí YouTube lọ́wọ́. Join program yìí. Mọ́ra níbi tó wà.
For those people that are on YouTube, Mr. Biodun, help us to share the link. Some people are messaging me that they always operate on YouTube. So we are on YouTube right now. So Mr. Biodun, share the link so that a lot of people can join on YouTube. We are also live on YouTube right now, God of 1930 on YouTube. So you can join and subscribe. God bless you.
Ogun tí kò jẹ́ kó rá láàánú lónìí, àwọn ogun yẹn bàjẹ́.
Amen.
Omijé ojú rẹ̀ dá lónìí.
Amen.
O ò tún sọkún mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Ogun tó lúgọ sínú ayé rẹ̀ lónìí, wọ́n wọnú ìdè.
Amen.
Ogun inú ìdílé, wọ́n wọnú ìdè.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Ogun àìsàn bàjẹ́.
Amen.
Gbòòrè tuntun.
Amen.
Gba lẹ́tà yọ̀.
Amen.
Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Bèrè mẹ́ta tó fẹ́ níbi tó wà. Bèrè mẹ́ta tó fẹ́ lọ́wọ́ Olúwa. Bèrè mẹ́ta tó fẹ́, kò dẹ̀ bèrè mẹ́ta tó fẹ́. Bèrè mẹ́ta tó fẹ́. Ìwọ tó wá wé gbélu, bèrè tó fẹ́. Ìwọ tó ń wọ ọmọ, bèrè tó fẹ́. Ìwọ tó ń wọkọ̀, bèrè tó fẹ́. Àwọn ohun tó ò fẹ́, ogun ikú òjijì. Sọ f'Olúwa kó bá wọ kó bọ́ palẹ̀ wọn mọ́. Ogun àrá láàánú, ogun ìpìlẹ̀. Ìwọ tó lè bèrè mẹ́ta tó fẹ́, aṣọ ìyà, aṣọ ẹ̀gàn tá a gbé wọ̀ látọjọ́ tó ti pẹ́ lónìí, arúgbó ọjọ́ bọ́ ọjọ́ náà.
Amen.
Aṣọ ìyà tá a gbé wọ̀ látọjọ́ tó ti pẹ́ lónìí, arúgbó ọjọ́ bọ́ ọjọ́ náà.
Amen.
Lọ́gbà túra.
Amen.
Ó ní ìṣègùn
Lọ́wọ́ nìyí, Jésù àbánidáró.
Ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá. Ká gbọ́ ohùn
ti Jésù, ìró dídùn lórin ṣe
Múra níbi tó wà. Òní lọ́rọ̀ yóò dayọ̀.
Dùn
Òní ni wàá gbére titun.
Orin tó dùn lónìí. Jésù, Jésù, Jésù.
Ìpè àwọn bàbá mi tó ti sùn nínú Olúwa.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ọlọ́run tó ga, ìyanu lórúkọ rẹ̀, kò mà sábàáyé kan tó lè rí bí agbára rẹ̀. Àṣẹ ọba olùgbàlà, àṣẹ ọba olùwòsàn, tìrẹ láṣẹ o.
Àṣẹ o, ọba olùgbàlà.
Tìrẹ láṣẹ o.
Àṣẹ o, ọba olùgbàlà.
Jésù olómi ìyèrè o.
Omi iye,
Bàbá mi o.
ìyèrè o, omi iye.
Ogun tí ò di ọ̀rá lànà lónìí wọ́n bàjẹ́.
Amen.
Ogun lórí ọmọ àkọ́bí rẹ̀ yẹn lónìí wọ́n wọnú ìdè.
Amen.
Ogun lórí ọmọ àkọ́bí rẹ̀ wọ́n wọnú ìdè.
Amen.
Ìwọ kan bẹ òun wò mí. Ogun lórí àkọ́bí rẹ̀, mo pàṣẹ lónìí, adáná sun wọ́n.
Amen.
Múra níbi tó wà. Oní kò sọ́lọ́run. Ogun lórí ọmọ àkọ́bí rẹ̀ lónìí, adáná sun wọ́n.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
Gbàtúsílẹ̀.
Amen.
Gbóre titun.
Amen.
Gbà lẹ́tà ayọ̀.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
Ogun àmúbọ́ ẹ bàjẹ́.
Amen.
Ogun àmúbọ́ ẹ bàjẹ́.
Amen.
Ogun àmúbọ́ ẹ bàjẹ́.
Amen.
Àṣẹ ọ̀run gùn.
Amen.
Lọ́gbà túsílẹ̀.
Amen.
Share program yìí níbi tó wà. Share program yìí níbi tó wà. Àwọn tó fẹ́ gbore, share program yìí. Àwọn tó wà online, ipò join program yìí níbi tó wà. Lónìí lọ́rọ̀ rí á dayọ̀.
Amen.
Lónìí lọ́rọ̀ rí á dìyanu.
Amen.
Ogun ẹ̀mí òkùnkùn lórí ìṣẹ̀dá rẹ̀ bàjẹ́.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
A tú ọ sílẹ̀ lọ́wọ́.
Amen.
Ọlọ́run ìpè 1930 tú ọ sílẹ̀ lọ́wọ́.
Amen.
Lọ ráàánú gbà.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Ìṣẹ̀dá rẹ̀ ò tún gbà mọ́.
Amen.
Ó ò tún jìyà mọ́.
Amen.
Agbára tó gbé ọdún sójú kan wọ́n wọnú ìdè. Share this program and like this program. Share this program and like this program. When you share it, just like it. I receive unstoppable power. I receive unstoppable power. Agbára tó ń tayọ. Agbára tó ń rògòlò.
Jésù.
Lónìí arúgbó ọjọ́ gbèrò.
Àmín Jésù.
Lọ gba agbára.
Àmín Jésù.
Lọ gba àtúnṣílẹ̀.
Àmín Jésù.
Lọ gba agbára.
Àmín Jésù.
Share this program 21 times. When you share it, just type it. God of 1930, deliver me from bondage. God of 1930, deliver me from bondage. Ogun àìsàn lórí ìṣẹ̀dá rẹ, lórí ọmọ rẹ, lónìí wọ́n wọnú ìdè.
Amen.
Ogun àìsàn tí wọ́n fi ń fomi sí ọlá níbi tó ti ń wò mí yẹ, lónìí ogun yẹn wọnú ìdè. Ìwọ tó lè ṣàmì, ẹni bá fẹ́ tọ́ lọ́rẹ ẹkún, ẹni bá fẹ́ tọ́ lọ́rẹ ìbànújẹ́, lónìí arúgbó ọjọ́ fún wọn.
Àmín Jésù.
Lọ́gbòmìnira.
Àmín Jésù.
Lọ́gbòmìnira.
Àmín Jésù.
Yóò dára fún ọ.
Àmín Jésù.
Ogun ìpìlẹ̀ bàjẹ́.
Àmín Jésù.
Ogun àìsàn bàjẹ́.
Àmín Jésù.
Ogun ìpìlẹ̀ bàjẹ́.
Àmín Jésù.
Gbòmìnira.
Àmín Jésù.
Gbòmìnira.
Àmín Jésù.
Gbòmìnira.
Àmín Jésù.
Gbòmìnira.
Àmín Jésù.
Ayé rẹ lónìí kó gbà tó ṣe.
Àmín Jésù.
Ayé rẹ kó gbà tó tó.
Àmín Jésù.
Lọ́gbòmìnira. Lọ́rọ̀ ànúgbà. Lọ́tayọ. Lọ́rọ́gòlò. Yóò dára fún ọ. Ó tún jìyà mọ́. Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Lọ́gbòmìnira.
Amen.
Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Hallelujah méje, one, two, three, go. Hallelujah. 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 Hallelujah.
For those people that are on YouTube, you can also join us on YouTube right now. For those people that are on YouTube, you can also join us on YouTube right now. You can see the link pin. You can also join us. Mo pa á láṣẹ sínú ayé ẹni tó rí àmì ńlá ṣe. Mo dúró, mi ò dá dúró, mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù. Mo dúró síbi gọ́ngọ́ tàbí tá a pè ní agbárí. Gbogbo agbára èyí tí ó ń di oore rẹ lọ́nà. Gbogbo agbára èyí tí ò jẹ́ kí ayọ̀ rẹ kó kún. Gbogbo agbára èyí tó ń ní ayé ẹ lára, láti òní lọ, àwọn agbára yẹn kó bàjẹ́ lórí ẹ.
Amen.
Gbogbo ogun èyí tó ń ní ayé ẹ lára, lórúkọ Jésù, àwọn ogun yẹn kó gbiná sọnù. Tó bá lè rí àmì ńlá ṣe, tó dẹ̀ ṣe ẹ prógráàmù yìí, láti òní lọ, ó yá, lọ máa ṣe rere. Gbogbo ogun ẹ̀jẹ̀ nínú ìran ìdílé tó ti jáde, gbogbo ogun omi ara, ẹ̀jẹ̀ ara nínú ìran tó ti jáde, lórúkọ Jésù ti Násárẹ́tì, àwọn ogun yẹn gbiná lórí ayé ẹ lónìí. Ẹnìkan gbọ́ mi bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ lè ṣàmì, mo sọ pẹ̀lú àṣẹ lórúkọ Jésù ti Násárẹ́tì, láti òní lọ, ẹ̀rí rẹ kó dájú.
Amen.
Hallelujah.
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 Ẹnìkan fún mi testimony ọlá wípé fóònù yẹn la fi ń run YouTube right now. Mi ò bá play testimony yẹn. Ó ní maybe this year, ìgbà tí mo pray fún, ó lóun ti ń wá ojú ọmọ tipẹ́, ó dẹ̀ lóun ti wà nínú oyún báyìí. Múra níbi tó wà yẹn, àṣẹ lolúwa fi ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìran tó ti rí sí ọ látọjọ́ tó ti pẹ́, lórúkọ Jésù, ìran ayọ̀ rẹ kó lọ ṣẹ lónìí. Agbára ogun tó wà nínú ẹ̀jẹ̀ rẹ, lórúkọ Jésù, kó bàjẹ́ lónìí. Ẹni tó lè ṣàmì, májẹ̀mú tó wà lórí àpáta yìí lónìí kó gbé ọ dìde. Ogun inú omi ara, inú ẹ̀jẹ̀ ara tó ń bá ayé rẹ fínra, lórúkọ Jésù, lónìí kó gbiná sọnù. Gbogbo májẹ̀mú pẹpẹ òkùnkùn lórí ìrìn àjò ayé rẹ, lórúkọ Jésù, kó gbiná sọnù. Gbogbo májẹ̀mú pẹpẹ òkùnkùn lórí ìrìn àjò ayé rẹ, lórúkọ Jésù, kó gbiná sọnù. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, kó dá sí ọ̀rọ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, kó tú ọ sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, kó tú ọ sílẹ̀. Gbogbo májẹ̀mú ìkorò, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, ẹ máa já sọnù. Gbogbo májẹ̀mú ìdè ojú kan, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ máa já sọnù. Nínú ayé àwọn tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ ń ṣe ẹ̀ prógráàmù yìí lónìí lórí àpáta yìí, ogun ayé rẹ kó di àwátì. Ogun ayé rẹ, májẹ̀mú orí òkè kó gbé mi.
Ogun tí ò jẹ́ kínú rẹ̀ ó dùn, ogun tí ó ń pa ọ́ lẹ́kún yẹn, lórúkọ Jésù, látòní lọ, ó yá, kó dàwátì.
Amen.
Hallelujah, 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 Hallelujah.
Hallelujah. Hallelujah.
Fún àwọn tí wọ́n ń message me about YouTube, we are on YouTube right now live, and this is the link. Bẹ́ẹ̀ni, àwọn kan ń gbọ́ mi tí wọ́n dẹ̀ wà lára àwọn viewers tó máa lẹ́rìí kí oṣù yìí tó parí. Àwọn tó dẹ̀ ń gbọ́ mi yẹn ló wà ní ara àwọn viewers tó ń gbọ́ mi, both Facebook and YouTube. Mo pa á láṣẹ sínú ayé ẹnìkan tó lè rí àmì ńlá ṣe kí oṣù yìí kó tó wọ middle, lórúkọ Jésù, ó yá, gba orí ayọ̀.
Amen.
Kí oṣù yìí kó tó wọ àárín, lórúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ.
Amen.
Gbogbo ohun rere tó ti ń béèrè lọ́jọ́ tó ti pẹ́ yẹn, lórúkọ Jésù, ilẹ̀kùn rẹ̀ ṣí fún ọ lónìí.
Amen.
Agbára àṣeyọrí, agbára ìtura, agbára ìmúláradá, agbára ògo tuntun, lórúkọ Jésù, ó wọnú ìṣẹ̀dá rẹ lọ. Àṣẹ ìrọ̀rùn, àṣẹ ìtura, lórúkọ Jésù, ó wọnú ìṣẹ̀dá rẹ lọ. Gbogbo ogun tó dá orí rẹ dúró sójú kan, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ gbiná sọnù. Gbogbo ogun tó dá ayọ̀ rẹ dúró sójú kan, lórúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ gbiná sọnù. Àwọn ogun ìpìlẹ̀, àwọn ogun ẹ̀jẹ̀, èyí tí ò jẹ́ kí ènìyàn rí oore gbà nínú ọ̀sẹ̀ tuntun, lórúkọ Jésù, ó yá, kán gbiná sọnù. Ẹ̀rí rẹ kó dájú.
Amen.
Ẹ̀rí rẹ kó dájú.
Amen.
Ogun oró òkùnkùn lára rẹ, lórúkọ Jésù, kó dàwátì.
Amen.
Ogun ìpìlẹ̀ òkùnkùn lára rẹ, lórúkọ Jésù, kó dàwátì.
Amen.
Láti òní lọ, ó yá, gba àlàáfíà.
Amen.
Múra bí tó wà yẹn. Nígbà táwọn Covenant Twins táwọn pray sí omi, múra bí tó wà yẹn, a fẹ́ gba àwọn àdúrà èyí tó ní agbára ní ìrọ̀lẹ́ lórí òkè. Àdẹ̀ ní àkókò tó pọ̀. Gbé omi ẹ jáde. Wọ́n tó bá gbé omi ẹ jáde, maybe wọ́n tó wà ní Facebook or YouTube, just open your water and type it, "Jesus the living water, Jesus the living water." Wọ́n tó wà lórí Facebook, wọ́n tó wà ní YouTube right now, just type it, "Jesus the living water, Jesus the living water."
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè ṣàmì. Omi tó gbé lọ́wọ́ gba agbára.
Amen.
Omi tó gbé lọ́wọ́ gba àṣẹ.
Amen.
Bó bá ṣe mọ omi yẹn, gbà láfíà.
Amen.
Àṣẹ tí ò dé dádúró wọnú omi yẹn lọ. Àṣẹ tí ò ṣe dádúró wọnú omi yẹn lọ.
Amen.
Lọ gbàtúrà.
Amen.
Lọ ráàánú gbà.
Amen.
Lọ rógòlò.
Amen.
Ogun ìpìlẹ̀ bàjẹ́.
Amen.
Ogun àrá láàánú bàjẹ́.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
Aṣọ ìyà gbiná.
Amen.
Aṣọ ọ̀fọ̀ gbiná.
Amen.
Bó bá ṣe mọ́ mi yóò rè yóò ṣe é dádúró.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
O ò tún jìyà mọ́.
Amen.
Gba kọ́kọ́rọ́ ayọ̀.
Amen.
Gba kọ́kọ́rọ́ ìgbéga.
Amen.
Omi tó gbé lọ́wọ́, bó bá ṣe mú, ìwọ àgàn, lọ́gbọ́ ọmọ.
Amen.
Ìwọ àgàn, lọ́gbọ́ ọmọ títún.
Amen.
Ìwọ tó rọkọ fẹ́, lọ gba ọkọ rẹ lónìí.
Amen.
Ìwọ tó rọkọ fẹ́, lọ gba ọkọ rẹ.
Amen.
Omijé ojú rẹ dá lónìí.
Amen.
Omijé ojú rẹ dá lónìí.
Amen.
O ò tún sọkún mọ́.
Amen.
O ò tún sọkún mọ́.
Amen.
Gba kọ́kọ́rọ́ ayọ̀. Gba kọ́kọ́rọ́ ìgbéga. Gba kọ́kọ́rọ́ ayọ̀. Gba kọ́kọ́rọ́ ìgbéga. Yóò dára fún ọ. O ò tún jìyà mọ́. Jésù Olúwa wa.
Amen. Amen.
Ọwọ́ rẹ méjèèjì síwájú, ọwọ́ ọ̀tún Ọlọ́run kan ayé mi. Ọwọ́ ọ̀tún Ọlọ́run kan ayé mi. Ọwọ́ tó nà síwájú kó gbore.
Amen.
Ọwọ́ tó nà síwájú kó gbore.
Amen.
Ọwọ́ yẹ kó gbore títún.
Amen.
Ọwọ́ yẹ kó gba lẹ́tà ayọ̀. O ò tún sọkún mọ́. Ìyanu òjijì rẹ ṣẹlẹ̀. Lọ́rọ̀ àánú gbà. Lọ ṣoríire. Lọ́rọ̀ gòlò. Ogun ìpìlẹ̀ bàjẹ́. Arúgbó ọjọ́ ṣàìsí. Lọ́gbòmìnira. Jésù Olúwa wa. Àmín, àmín.
Amen.
Hallelujah méje, one, two, three, go. Hallelujah, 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 hallelujah.
Mo sọ pẹ̀lú àṣẹ tó ní agbára, gbogbo májẹ̀mú ìkorò lórí ayé rẹ níwọ̀ tó ń gbọ́ mi lónìí, lórúkọ Jésù, májẹ̀mú yẹn kó di, májẹ̀mú yẹn kó parẹ́ nú ayé rẹ. Gbogbo àrùn tó ń rìn kiri nínú omi ara àtẹ̀jẹ́ ara rẹ, gbogbo àìsàn tó ń yọ ayé rẹ lẹ́nu, gbogbo àìsàn tó ń yọ ọmọ rẹ lẹ́nu, gbogbo àìsàn tó ń yọ márèjì rẹ lẹ́nu, gbogbo àìsàn tó ń yọ iṣẹ́ lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, májẹ̀mú orí òkè, ó yá, kó gbé mi.
Ẹni tó lè ṣàmì lónìí, kọ́kọ́rọ́ àbáyọ, kọ́kọ́rọ́ ọ̀nà rẹ, èyí tó máa mú ìyanu wọnú ayé rẹ, kọ́kọ́rọ́ ìgbéga yẹn lónìí, kọ́kọ́rọ́ ọrọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run lórúkọ Jésù, ó tẹ̀ ọ́ lọ́wọ́ lónìí. Ogun tó jẹ́ kó o máa lálàkàlà, ogun tó jẹ́ kó o máa jẹun lójú oorun, ẹ̀yin ogun yẹn, gbọ́ọ̀rọ̀ Olúwa lónìí lórúkọ Jésù, ó yẹ gbiná sọnù. Gbogbo ogun tó lágbára ju ayé rẹ lọ ni mò ń bá sọ̀rọ̀. Ìwọ tó jẹ́ ọlọ́gbọ́n, tó dẹ̀ rí àmì ńlá ṣe, tó dẹ̀ share program yìí, ogun tó ju ọgbọ́n orí ẹ lọ lórúkọ Jésù lónìí, ogun yẹn kó di àwátì. Ogun tó ń yan ayé rẹ jẹ, ogun tó ń fi ìyà jẹ ìṣẹ̀dá rẹ, ogun tó gbé ọ sí oko ẹrú lórúkọ Jésù ti Násárẹ́tì, àwọn ogun yẹn wọnú dè lọ. Ẹni rí àmì ńlá ṣe lónìí, ó gba ìtúsílẹ̀. Ẹni tó rí àmì ńlá ṣe lónìí, ó gba ìtúsílẹ̀. Láti òní lọ, ayé rẹ gba òmìnira. Láti òní lọ, ayé rẹ gba òmìnira. Ogun ẹ̀jẹ̀ lórí ayé rẹ lónìí, ó bàjẹ́. Ogun ikú lórí ayé rẹ lónìí, ó bàjẹ́. Ogun wàhálà lórí ayé rẹ lónìí, ó bàjẹ́. Ogun ìjákulẹ̀, gbọ́rọ̀ Olúwa, ẹ bàjẹ́. Ìwọ tó rí àmì ńlá ṣe yẹn, ó yá, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn, ó yá, ẹ gbiná dànù. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá láyé rẹ lórúkọ Jésù, wọ́n já sọnù. Ẹ̀mí rẹ tí ayé fi ń wẹ́lọ̀ fún ikú lórúkọ Jésù, Olúwa tú ọ sílẹ̀ lónìí. Ìwọ tó wà nínú àìsàn yẹn, tó wà lórí àìsàn yẹn lórúkọ Jésù, ó yá, gba òmìnira. Ó sọ̀rọ̀ bí tó wà, múra bí tó wà. Mo fẹ́ fún àwọn bíi 150 ní sáàmù kan lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn bíi 150 tí wọ́n fún mi ní ẹ̀rí ní àárọ̀ la. Bẹ́ẹ̀ ni, lot of testimony ni mò ń gbà, ṣùgbọ́n mo busy láti ó dà. Ta ló pè mí lónìí pé èèyàn kan share testimony? Èèyàn kan sọ fún mi lónìí ní power ground pé èèyàn kan wá mi wá. Ta lẹ́nìyẹn? Kí lẹ́nìyẹn sọ? Ṣẹ́nìyẹn ló ta ló wá sí power ground? Wọ́n ní ìyá kan wá power ground tí ìyá kìíní mú wá.
Yes. Ẹni tí ó ti rẹ̀ látọjọ́ tó ti pẹ́, ó wá wá lónìí, ara rẹ̀ ti balẹ̀.
Ah, ó dùn mí lónìí, mi ò wá Covenant Ground. Mo sọ pẹ̀lú àṣẹ, ẹnìkan gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tó o bá lè rí àmì ńlá ṣe, bó bá ku ìràwọ̀ kan lójú ọ̀run lónìí, ogun wàhálà tó wà lórí ayé rẹ̀ yẹn, ká tó sọ̀kalẹ̀ lórí òkè, o ò ní rí ogun yẹn mọ́.
Àmín.
Ah, kòkòrò kan ló wà nínú ara èèyàn kan yìí. Ok, ẹnì yẹn tó wá lọ jẹ́ obìnrin. Gbogbo kòkòrò tó ń mì kiri nínú àgọ́ ara rẹ̀, tó dúró sójú kan lágọ́ ara rẹ̀, láti òní lọ, tó bá lè rí àmì ńlá ṣe, iná Ọlọ́run ó pa wọ́n rẹ́. Gbogbo àìsàn tó dúró sínú àgọ́ ara rẹ̀ yìí ni mò ń bá sọ̀rọ̀ lórúkọ Jésù, iná Ọlọ́run kó pa wọ́n rẹ́. Àwọn ènìyàn 150 yẹn tí mo fẹ́ pe sáàmù yìí fún, just share this program. Ìwọ tó bá wà ní YouTube, share program yẹn. Ìwọ tó wà ní Facebook, share program yìí. Tó bá dẹ̀ ti share, just type it: "I receive my instant miracle. I receive my instant miracle." Share this program 21 times, 50 times, 100 times to your families, to your friends. And when you share, just type it: "I receive my instant miracle." Ìwọ tó bá jẹ́ first time ẹ rèé, if it is your first time, make sure you like this program, share this program, and follow so that you are going to be receiving notification. Àwọn tó bá wà lórí YouTube, gbogbo àwọn tó wà lórí YouTube yẹn, ẹ tètè máa subscribe báyìí o, so that next program, ẹ tún máa rí live program bẹ́ẹ̀. Mo sọ pẹ̀lú àṣẹ, because very soon, maybe by next week, Ọlọ́run Babalọ́lá ń lọ tọ́ káàkiri àwọn orí òkè Àpòsù Babalọ́lá, bí orí òkè Ìdó Ilé, orí òkè Rio, orí òkè Òkè Ṣẹ́gun, àwọn orí òkè alágbára yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn orí òkè tí mo gùn nìyẹn tí ayé mi fi dá. Adẹ̀tún fẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ láìpẹ́. Bẹ́ẹ̀ ni, kó tó di wípé àwa lọ gun àwọn orí òkè Jerusalem, a fẹ́ kọ́kọ́ gun torí Nàìjíríà tí Àpòsù Babalọ́lá gùn. Ẹnìkan gbọ́ mi tó dẹ̀ lè ṣàmì, láti òní lọ, bó ṣe share program yẹn, ẹ̀rí rẹ ti dájú. Ogun tó ń ní ayé rẹ lára, arábìnrin yẹn rẹ́rìn, voice note ẹ wà lára ló wà ní second phone tá a fi ń ṣe program YouTube. Mi ò bá play ẹ̀. Ó ní early this year ni mo gbàdúrà, òun dẹ̀ ti ń wojú ọmọ tipẹ́, òun dẹ̀ ti wà nù oyún báyìí. Kò sóhun tọ́lọ́run ò lè ṣe fún wọn tó bá ní ìgbàgbọ́. Bẹ́ẹ̀ ni, mo sọ pẹ̀lú àṣẹ fún ènìyàn kan lónìí tó máa fún mi lẹ́rìí lọ́la lórúkọ Jésù, ogun ayé rẹ lónìí, ó parẹ́ láyé rẹ. Ẹ̀rí tí ayé rẹ gangan nílò lórúkọ Jésù, ẹ̀rí yẹn wọnú ayé ẹ lọ.
Ẹ̀rí tí ayé rẹ nílò lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, àló wọnú ayé rẹ lọ. Ogun ayé rẹ kó dàwátì, wàhálà ayé rẹ kó dàwátì. Jẹ́ kí àmì rẹ kó lọ sókè dáadáa níbi tó wà yẹn. Mo sọ pẹ̀lú àṣẹ májẹ̀mú Ọlọ́run, lórúkọ Jésù ti Násárẹ́tì, láti òní lọ, lẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ. Ìwọ tí àmì rẹ lọ sókè dáadáa yẹn tó ṣí ẹ program yìí, lẹ̀kùn ayọ̀ lórúkọ Jésù ó ṣí fún ayé rẹ. Lẹ̀kùn ayọ̀ ó ṣí fún ọmọ rẹ. Ìwọ abiyamọ tó jẹ wọn mọ́, bẹ́ẹ̀ ni ìwọ abiyamọ tó fẹ́ jẹ wọn mọ́ tó rí àmì ńlá ṣe, lẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọmọ rẹ. Ìwọ tó ń wáwé ìgbélu, ìwọ tó tí ì gba visa ẹ, lórúkọ Jésù, lẹ̀kùn ayọ̀ ṣí fún ọ. Kí oṣù yìí tó parí, tó bá lè ní ìgbàgbọ́, ogun ayé rẹ ó di àwátì lórúkọ Jésù. Tó bá lè ní ìgbàgbọ́, láti òní lọ, ogun ayé rẹ para. Ogun láti orí dé ìsàlẹ̀ ẹsẹ̀ rẹ, lórúkọ Jésù, àní ẹ̀jẹ̀ Jésù para. Ogun tó máa ń jẹ́ kí ènìyàn dúró sójú kan, lónìí ó gbiná jáde lára ẹ̀. Bíbélì sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọn ó sì fi ìbẹ̀rù bójó sá jáde. Gbogbo àlejò tó wà nínú kọ́lọ́fín ayé rẹ, àwọn àlejò tó wà nínú ilé rẹ, àwọn àlejò tó ń dá ayé rẹ padà sẹ́yìn, lónìí lórúkọ Jésù, wọ́n wọnú dè. Àwọn 150 yẹn dà? Máa kọ sáàmù ilẹ̀. Àwọn tó ti ṣí ẹ program yìí, àwọn tó ti ṣí ẹ program yìí, bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ ló gbé, ó dẹ̀ máa ṣiṣẹ́ fún yín. Àfi tó bá ti jẹ́ pé Ọlọ́run Babalọ́lá kò jí òkú ọjọ́ 4 dìde ní òkè òyè, àfi tó bá ti jẹ́ pé Ọlọ́run Babalọ́lá, obìnrin tó ní oyún ìju yẹn tó ní fibroid, bàbá mi dẹ̀ sọ fún níbi òkè òyè yẹn, lọ pọn omi pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì. Ìgbésẹ̀ ni ìgbésẹ̀ yẹn nìwọ náà ń gbé sìn. Ohun tí Babalọ́lá sọ fún gbà yẹn, ó dàbí ìgbà tí mo ní kí wọ́n náà ṣí rẹ̀ báyìí. Ẹ lọ fi ọwọ́ rẹ̀ méjèèjì pọn omi wá níbi odò yẹn. Odò yẹn dẹ̀ jìnnà díẹ̀, kò bá bàbá jiyàn pé omi yìí máa dànù. Bó dẹ̀ ṣe lọ fi ọwọ́ pọn omi wá, kó tó dé ọ̀dọ̀ Babalọ́lá ní ìlú Iléṣà ní òkè òyè, bó ṣe ń gbé omi yẹn bọ̀ pẹ̀lú ọwọ́, omi yẹn ń jò. Nígbà tó déwájú Babalọ́lá tán, bàbá ó sọ, "Babalọ́lá, omi tẹ́ ní lọ fọwọ́ bù wá ti jò." Babalọ́lá ní wókun rẹ̀. Ah, bó ṣe wókun rẹ̀, kò bá rí fibroid mọ́, kò bá rí oyún ìjú mọ́. Ẹnìkan gbọ́ mi tó ṣe ẹ program yìí. Nígbà tí program yìí bá máa parí rọ̀lẹ́, lórúkọ Jésù, ogun tó ń ní ayé rẹ lára yẹn, ò ní rí mọ́. Tó o bá lè ṣàmì dáadáa, lórúkọ Jésù, ogun ayé rẹ yẹn, ò ní rí mọ́. Àwọn first time yẹn ni mo fẹ́ kí inú wọn kó dùn, kí wọ́n ka sáàmù yìí, torí tó o bá kà ó, dá èmi lójú pé ó bá máa fi di ọ̀la, wàá rí ìyanu nínú kó lálàá, kó ríran, kó rí. Tó bá dẹ̀ ti rí àwọn àmì oríṣiríṣi, wàá fi mọ̀ wípé agbára Ọlọ́run wà nínú program yìí. Kò kàn ṣe pé ènìyàn ń pariwo lásán. Bẹ́ẹ̀ ni Evangelist Victor ò kì í pariwo lásán, ó máa ń pa àṣẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí ò bá ṣe wípé à ń lo fún ke, à ń lo fún yìí fún YouTube, àwọn testimony kan wà tí mi ò bá play. Gbọ́ mi, lórúkọ Jésù tó ju gbogbo orúkọ lọ, láti òní lọ, ẹ̀rí tó yẹ kó ti wọnú ayé ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, lónìí ẹ̀rí yẹn bẹ̀rẹ̀ lórí ayé rẹ̀. Ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí, lórúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún ọ. Máa kọ àwọn sáàmù yìí fún ìrọ̀lẹ́ yìí, torí wàá kà wọ́n after this program. Psalm 121, Psalm 121, Psalm 20, Psalm 121, Psalm 20. Àwọn first time watcher, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wò yẹn, Psalm 121, Psalm 20, Psalm 29. Máa kọ́ bí mo ṣe ń pè yẹn: Psalm 121, Psalm 20, Psalm 29. Tó o bá wá lẹ́rìí lọ́la mọ́, wo program mọ́. Bẹ́ẹ̀ ni, nínú kó lálàá àbí kó rí àwọn àmì, o gbọ́dọ̀ rí kan. Bẹ́ẹ̀ ni, ohun tó dá mi lójú ni torí pé a dúró pẹ̀lú májẹ̀mú Ọlọ́run alààyè, a dúró lórí ìsọjí èyí tó ń bọ̀ tí ó mi gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni, lórí májẹ̀mú ìsọjí èyí tí Olúwa bá bàbá mi Àpòsù Babalọ́lá dá májẹ̀mú ẹ̀. Gbọ́, mo sọ pẹ̀lú àṣẹ sínú ayé wọ́n tó ń gbọ́ mi yẹn, tó jẹ́ ọlọ́gbọ́n. Ọlọ́gbọ́n la gbọ́ ọ̀rọ̀ báyìí, á dẹ̀ sọ pé jẹ́ ká wọ ẹja try rẹ̀ wò, á dẹ̀ ṣe kíni, á dẹ̀ ṣoríire. Mo sọ pẹ̀lú àṣẹ, kí prógráàmù yìí tó parí nírọ̀lẹ́, ilẹ̀kùn ayọ̀ rẹ tó ti tì lọ́jọ́ tó ti pẹ́, lórúkọ Jésù, ó máa ṣí fún ọ. Ṣé o ti ń kọ àwọn sáàmù yẹn? Psalm 18, Psalm 18, Psalm 18, Yes, Psalm 24. O lè máa sọ wípé a ó ti pẹ́, o ti ń ka àwọn sáàmù yìí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọjọ́ tí Olúwa bá fẹ́ lò fún ẹ, ọjọ́ yẹn gangan ni wàá dẹ̀ ṣe kòǹgẹ́, wàá dẹ̀ rọra ṣe kíni, wàá dẹ̀ ká. Ah, mo pe sáàmù kan lọ́jọ́ kan, arákùnrin kan pè mí láti outside country. Ó ní, "Ah, this is my first time watching your program." Ah, mo dẹ̀ ní pé sáàmù wo ni ẹ? Ó ní Psalm 24, Psalm 24, that is very common. Ah, òun dẹ̀ lálàbẹ̀, òun lálàbẹ̀, òun lálàbẹ̀. So ohun tí ó mú ayé ènìyàn tẹ̀síwájú òun ní ìgbọ́ràn. Bẹ́ẹ̀ ni Jésù ní pé ọ́ lọ́wẹ̀ nínú odò Sílóámù. Arákùnrin afọ́jú yẹn nìyẹn o. Nígbà tó dẹ̀ máa fi jáde nínú odò Sílóámù, ojú arákùnrin yẹn ṣe kí ni? Ó gba ìran. Ẹnìkan wò mí tó wà ní òkùnkùn, tó o bá lè ṣàmì lónìí lórúkọ Jésù, arúgbó ọjọ́ fà ọ́ jáde nínú òkùnkùn àìsàn tó wà, nínú òkùnkùn gbèsè tó wà, nínú òkùnkùn àìróúnjẹ tó wà, nínú òkùnkùn ìdààmú tó wà yẹn, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ fà ọ́ jáde. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah.
Ṣó ń kọ àwọn sáàmù yìí báyìí? Ṣó ń kọ àwọn sáàmù yìí báyìí? O ò tí fi 18 sí, o ò tí fi 24 sí. Múra bí tó wà. Ìwọ tó ń ṣàìsàn yẹn, Psalm 91 fi sí o, Psalm 19 fi sí o. Ìwọ tó ò tí ì rọmọ bí yẹn, ìwọ tí wọ́n di oyún mọ́ nínú yẹn, Psalm 6 yẹn yẹ kó o ti fi sí báyìí o. Ọlọ́run ló ní kí o máa sọ̀rọ̀ fún ọ báyìí o. Bẹ́ẹ̀ ni o, tó bá dẹ̀ lè múra nírọ̀lẹ́ ìṣó mọ̀ wípé kó tó di àárọ̀ la, ilẹ̀kùn ayọ̀ máa ṣí fún ọ. Òlí ẹni kó tó di àárọ̀ la, ìyanu ó ṣẹlẹ̀. Èèyàn kan ní pé níbo ló ti fẹ́ ṣẹlẹ̀? Ó ní ojú rẹ̀ ló fi rí, ṣùgbọ́n ayé rẹ̀ ò ní gbà. Ó rò pé eré ni, wọ́n padà tẹ́ pa ni. Gbogbo ẹni tó ní pé wọn ò ní jẹ́ kí o ṣe rere níwájú ojú rẹ̀, kó o tó parí prógráàmù yìí lónìí, ẹnìyẹn máa parẹ́. Ogun tó lóun ò ní gbà àfi tó ń bá rẹ́yìn rẹ̀, ogun tó lóun ò ní gbà àfi tó ń bá ba tiẹ̀ jẹ́, tó o bá kàn lè ṣàmì bí tó wà yẹn lórúkọ Jésù, ogun yẹn bàjẹ́ lónìí. Ogun ẹ̀jẹ̀ tó ń ní ayé rẹ lára, ogun ìpọ́njú tó ń ní ìṣẹ̀dá rẹ lára, ogun tó ń jẹ́ kí o padà sẹ́yìn ní ìkóríta àṣeyọrí, lórúkọ Jésù ti Násárẹ́tì, fún ìwọ tó share program, tó like program, tó dẹ̀ ní ìgbàgbọ́, ogun yẹn parẹ́ lórí ayé rẹ lónìí. Ah, ah, ẹ̀mí ilé yín tó máa ń dìde ní ìgbà àkóríta àṣeyọrí, ẹ̀mí ilé yín yẹn tó máa ń ba oore jẹ́, ẹ̀mí ilé yín tó máa ń da oore rú, ẹ̀mí ilé yín tó máa ń jẹ́ kí oore kó dẹ̀ tún bọ́ sọ́wọ́ ẹlòmíì, contract tó yẹ pé ìwọ ló yẹ kó gbà á, ìwọ gangan ni contract yẹn yẹ kó gbà á, ẹ̀mí ilé yín á dẹ̀ gbé fún ẹlòmíì. Mo sọ pẹ̀lú àṣẹ ni, mo sọ pẹ̀lú májẹ̀mú Ọlọ́run Àpọ́sù Babalọ́lá, ẹ̀mí ilé yín yẹn tó ń ba oore jẹ́ lọ́wọ́ rẹ, tó o bá lè ṣàmì tó o ní ìgbàgbọ́, ẹ̀mí yẹn lónìí ó wọnú dè lọ. Ẹnìkan dẹ̀ rò pé bóyá mò ń ṣeré, mo ló lọ ẹ̀rí kó tó dàárọ̀ la. Májẹ̀mú kan wà lórí òkè tó máa ń fi àrá àti iná dáhùn. Ẹnìkan gbọ́ mi, ibi tí wọ́n ti ń dáná ogun sínú ayé rẹ̀, ibi tí wọ́n ti ń gbé kòkó ogun sínú ayé rẹ̀, ogun ìdílé àwọn tó sọ fún kó tó travel tí wọ́n wá rán ogun sáyé rẹ̀, tó o bá lè ṣàmì ibi tó wà yẹn lórúkọ Jésù lónìí, àrá àti iná kó ṣèdájọ́ wọn. Ẹni tó ò bá jà tó wá ń bá ọjà. Ah, ah, ìwọ tó jáde kúrò nínú ilé olórogún, ìwọ tó wà nínú ilé olórogún, ẹni tó ò bá jà tó ń bá ọjà, tó o bá lè ṣàmì, èmi sọ̀rọ̀, mo wọnú májẹ̀mú lọ, mo dúró, mi ò dá dúró, mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù, mo dúró síbi gọ́ngọ́tà. Ẹnìyẹn tó o bá lè ṣàmì, kí oṣù yìí tó parí, iná Ọlọ́run kó dáhùn lára ẹ̀, iná Ọlọ́run kó dáná sun. Ah, ẹni yóò dẹ̀ lè ṣàmì jogun ayé rẹ lọ. Alẹ́ ni tó lóun ò ní jẹ́ o láyọ̀, ẹni tí ò bá jà tó dẹ̀ ń bá ọjà, tó o bá lè ṣàmì dáadáa lórúkọ Jésù, àrá kó kọlù, àrá Ọlọ́run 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 kó kọlù. Ẹni fi ogun wá ọmọ rẹ kiri, ẹni fi ogun wá aya rẹ kiri, ẹni tó fẹ́ da márèjì rẹ rú, ẹni tí ò fẹ́ jẹ́ kó rí ọ̀nà lọ, tó o bá lè ṣàmì, àrá Ọlọ́run kó ṣèdájọ́ ẹ̀. Ogun tó ń dí okùn de àṣeyọrí rẹ lọ́nà, ogun tó ń dí okùn jàkáríọ̀, that is cobwebs. Ìwọ tí cobwebs máa ń kọ́ lójú yẹn, ogun tó ń dé oore rẹ lọ́nà, tó o bá lè ṣàmì ibi tó wà yẹn lónìí, ó gbiná níwájú rẹ dànù. Any obstacle in your life, destroyed by fire in the mighty name of Jesus. Holy Ghost. Ó múra bí tó wà yẹn. Holy Ghost.
Holy Ghost, Holy Ghost. Gbogbo ogun tó wà nínú ìṣẹ̀dá rẹ, wọ́n ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù. Ó yá, wọ́n gbiná jáde. Ogun àìsàn, ẹ gbiná jáde. Ogun ìjákulẹ̀, ẹ gbiná jáde. Lára àwọn sáàmù yẹn, ó yá, fi 51 sí. Lára àwọn sáàmù yẹn, fi 51 sí. Ìwọ tí wọ́n jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó ṣiṣẹ́ kó tó di àárọ̀ la, olóore tó ti ń wá ọlọ́jọ́ tó ti pẹ́, lórúkọ Jésù, ó máa rí ọ. Fi Psalm 27 sí. Bẹ́ẹ̀ni, lára àwọn sáàmù tó ń kọ yẹn, fi Psalm 27 sí. Ẹlòmíì ò tí mọ̀, ìwọ ṣáà dánwò. Ó ní wèrè lọ́rọ̀ àgbélébú lójú àwọn tí ń ṣègbé o, ṣùgbọ́n àwọn tí a gbàlà, agbára Ọlọ́run ni. Kò ń ṣe owó nìkan ló lè gbà lọ́wọ́ Ọlọ́run. Tó bá fẹ́ gba owó, gbọ́dọ̀ kọ́kọ́ gba ààbò. Tó bá fẹ́ gba owó, gbọ́dọ̀ kọ́kọ́ gba ọgbọ́n Ọlọ́run. Solomoni dẹ̀ gba ọgbọ́n Ọlọ́run. Ìwọ tó bá ń béèrè owó nísìnyí, tó bá béèrè agbára, ní ìgbà tí owó bá dé tán, oh my God, oh, owó yẹn ó possible tó yẹ pé àìsàn ni wàá lọ máa fi náà. Ṣùgbọ́n tó o bá ti gbàgbára lẹ́yìn, ó gbàgbára nígbà tí ẹ̀mọ́ bá bà lé yín, ìgbà yẹn ni wàá lè rówó náà, ìgbà yẹn ni wàá lè ṣẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Judea. Ìwọ tó jẹ́ pé o ní ìgbàgbọ́, ìwọ ni mo fẹ́ kó o ka sáàmù yẹn. Ìwọ ọ̀dọ́ tó wà lójú kan, ṣó o mọ̀ wípé ogun rẹ ló ń fi ìyà jẹ ọ́? Torí pé wọn náà dẹ̀ múra. O gbọ́ orin yẹn ni, ó ní tọ́wọ́ mi bá tẹ sáàmù, kí ló pé?
Àyànga sí ológun.
Tọ́wọ́ mi bá tẹ sáàmù.
Àyànga sí ológun.
Tọ́wọ́ mi bá tẹ Bíbélì.
Àyànga sí ológun.
Tọ́wọ́ mi bá tẹ omi àdúrà.
Àyànga sí ológun.
Àyànga sí ológun o.
Àyànga sí ológun.
Tọ́wọ́ mi bá tẹ sáàmù.
Àyànga sí ológun.
Ẹ̀yin tẹ́ ẹ kọ́, tọ́wọ́ mi bá tẹ sáàmù.
Àyànga sí ológun.
O Tọ́wọ́ mi bá tẹ Bíbélì o.
Àyànga sí ológun.
Múra níbi tó wà yẹn, níwọ̀ tó ti ń tẹ́, tó ti ń kọ àwọn sáàmù yẹn lẹ̀. Mo pàṣẹ lórúkọ Jésù, ogun ẹ̀jẹ̀ tó wà lórí ìṣẹ̀dá rẹ tí ò fi jẹ́ kí oore ó wọlé. Àwọn kan gbọ́ mi, ogun ẹ̀jẹ̀ tó ń ṣàn nínú ayé rẹ, ogun èpè láti inú ìran ìdílé bàbá, ìdílé ìyá tó ti jáde, àwọn ogun tí wọn ò jẹ́ kí ọ̀nà rẹ ó ṣí, àwọn ogun tí ò jẹ́ kí ọ̀nà rẹ kó ní ọ̀nà àbáyọ, tó o bá lè ṣàmì lónìí, ẹ̀kẹ́ Jésù ó pa ogun yẹn rẹ lórí ayé rẹ.
Amen.
Ìwọ tó lè ṣàmì dáadáa ni mò ń bá sọ̀rọ̀. Láti òní lọ, gbogbo májẹ̀mú ibi, gbogbo májẹ̀mú ìkorò, ìwọ ọ̀dọ́ yẹn tó ti wọ school, ìwọ ọ̀dọ́ yẹn tó ti dàgbà tó yẹ kó ti marry ò marry, ìwọ bàbá yẹn tó jẹ́ wípé ó yẹ kó ti máa jẹ wọn mọ òró ń jẹ ọmọ jẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin ìpìlẹ̀ ogun nínú ayé àwọn ènìyàn yìí, tó o bá lè rí àmì ńlá ṣe lónìí, arúgbó ọjọ́ wù tìdítìdí. Gbogbo ogun ìpìlẹ̀ nínú ayé rẹ, tó o bá lè rí àmì ńlá ṣe lórúkọ Jésù, wọ́n gbẹ dànù. Ọwọ́ títù tí ń ba orí ayé rẹ jẹ́, ọwọ́ ogun títù tó ń ba ilé rẹ jẹ́, ọwọ́ ogun títù tó ń ba ìrìn àjò àṣeyọrí rẹ jẹ́, tó o bá lè ṣàmì lónìí lórúkọ Jésù, ọwọ́ yẹn gbẹ dànù. Aláwọn ọwọ́ ogun èyí tó ń yọ ilé rẹ lẹ́nu, àwọn ọwọ́ ogun èyí tó ń yọ márèjì rẹ lẹ́nu, àwọn ọwọ́ ogun èyí tó ń yọ ìgbéyàwó rẹ, àwọn ọwọ́ ogun tó ń yọ àkọ́bí rẹ lẹ́nu, àwọn ogun àkọ́bí lórí ayé rẹ, ogun àkọ́bí lórí ọmọ rẹ, lórúkọ Jésù lónìí, ẹ̀mí mímọ́ bàjẹ́ lórí ayé rẹ. Múra bí tó wáyé, múra bí tó wáyé, múra bí tó wáyé. Ṣé o kọ sáàmù yẹn báyìí? Ẹ lẹ́rìí.
Amen.
Àwọn tó kọ sáàmù yẹn, ẹ lọ lẹ́rìí.
Amen.
Rí ìyanu. Àwọn tó kọ sáàmù yẹn, ẹ lọ lẹ́rìí. Ẹ lọ rí ìyanu. Tó o bá lè rí àmì ńlá ṣe, májẹ̀mú tó fa omi jáde nínú àpáta, májẹ̀mú tó fa omi jáde nínú àpáta lónìí, ó yá, kó dá ayé rẹ lóhùn. Ẹnìkan gbọ́ mi tó dẹ̀ gbé omi ẹ̀ jáde ńbẹ̀ yẹn. Omi tó gbé lọ́wọ́ yẹn, ọfà bí iná tí ń rìn kiri nínú àgọ́ ara rẹ, ọfà tí ń rìn kiri nínú àgọ́ ara rẹ, lórúkọ Jésù, ọfà yẹn lónìí kó gbiná. Ní ìṣẹ́jú 5 kó tó di pé à ń lọ, mo fẹ́ fi májẹ̀mú kan gbàdúrà fún ọ. Májẹ̀mú tó fa omi jáde nínú kíni? Àpáta. Múra kó dẹ̀ máa bá wa lọ. Múra níbi tó wà yẹn kó dẹ̀ máa bá wa lọ. Májẹ̀mú tó fa omi jáde nínú àpáta. Ìwọ ọmọ Ọlọ́run, múra. Ìwọ ọmọ Ọlọ́run, múra.
Gbé omi ẹ jáde. Gbé omi ẹ jáde. Open your water. Gbé omi ẹ jáde. Máa fi gbàgbọ́ níbi tó wà yẹn. Àwọn sáàmù yẹn. Gbé omi ẹ jáde. Gbé omi ẹ jáde. Tó bá ti wà pẹ̀lú omi ẹ, just type it. Jesus, the living water. Gbé omi ẹ jáde. Ìwọ tó ń gbọ́ mi yẹn, tó dẹ̀ wà lára àwọn viewers, oore ò ní tán lónú ayé rẹ mọ́. Àṣẹ ló jáde. Ìwọ tó wà lára àwọn viewers lọ́wọ́lọ́wọ́ báyìí, oore ò ní tán láyé rẹ mọ́. Ogun ayé rẹ gbàgbájú lónìí. Ogun ayé ẹ ó sọnù lónìí. Omi ló pa ìdílé Fáráò nù. Ogun ayé ẹ lónìí lórúkọ Jésù ó parun. Ìwọ tó ṣàmì, ìwọ tó ṣàmì, láti òní lọ, ee òṣàlẹ̀ yín lórí ayé rẹ ó bàjẹ́ lórí ẹ lónìí. Ogun ayé ilé lára rẹ lórúkọ Jésù ó gbiná sọnù. Òṣàlẹ̀ yín èyí tí ò ń jẹ́ kí ẹ rí ìyanu gbà, mo sọ pẹ̀lú àṣẹ, nígbà gbogbo láyé rẹ, ayé rẹ ó mọ̀ gbà oore. A wà ní àkókò tí ò sí omi mọ́. A wà ní àkókò tí òjò rọ̀ mọ́. Àbójò rọ̀ lẹ́yìn?
Rárá o, àwa ń gbẹ̀rùn.
A fẹ́ fi májẹ̀mú ìbùkún. Ó ní ó sọ àpáta di orísun omi.
Máa share program yìí níbi.
Share this program. Bó ṣe ń share ẹ̀, just type it. I receive unstoppable blessing of God. I receive unstoppable blessing of God. Ọba tó fa omi jáde nínú àpáta. Ọba tó mú omi jáde nínú àpáta. Ìwọ tó lè rí àmì ńlá ṣe. Ọba tó fa omi jáde nínú àpáta. Gbogbo omi tó wà lọ́wọ́ rẹ̀ yẹn. A wà ní àkókò tí òjò rọ̀. Ọlọ́run Babalọ́lá olómiyè. Ẹ̀yin omi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ̀yin omi yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn omi tẹ́ ẹ nà yẹn. Àwọn omi tẹ́ ẹ nà yìí lórúkọ Jésù ó gbàgbára. Àwọn omi tẹ́ ẹ nà yìí lórúkọ Jésù ó gbàgbára.
Àwọn omi tí ó wà lọ́wọ́ yín yìí, ó dorísun ìbùkún.
Amen.
Tó o bá lè ṣàmì dáadáa, omi tẹ́ ẹ gbé síwájú yìí, àṣẹ ni mo pa lónìí. Ọba tó mú omi jáde nínú àpáta, ọba tó mú omi jáde nínú àpáta, láti òní lọ, ẹ̀yin tẹ́ jọ́ lọ́gbọ́n yẹn, tẹ́ gbé omi yín síta, ẹ ò ní tán mọ́.
Amen.
Òjò rọ̀ mọ́, omi dẹ̀ ń jáde nínú àpáta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ, ẹ̀yin tẹ́ jẹ́ ọlọ́gbọ́n, láti òní lọ, ẹ ò ní tán mọ́.
Àmín Jésù.
Nígbà ẹ̀rùn, nígbà òjò, àtiwọ àtìdílé rẹ, nítorí pé ẹ gbọ́ràn sí Ọlọ́run àpòsí Babalọlá lẹ́nu, omi tẹ́ ẹ gbé lọ́wọ́ yẹn, ó di májẹ̀mú.
Amen.
Ó di májẹ̀mú ìbùkún.
Amen.
Àwọn tó ń ṣoríire làwọn tó ń gbọ́ràn. Gbogbo àwọn tó wà nínú Báíbù, àwọn tó jẹ́ ọlọ́gbọ́n òun làwọn tó gbọ́ràn tán ṣoríire. Ó ní ẹ lọ pọnmi sínú kòkò. Kí ni omi àti wáìnì fi papọ̀? Kò ní kán lọ gbé kọ́lọ̀, kò ní kán lọ gbé oríṣiríṣi fruit. Ó ní ẹ lọ pọnmi lásán. Omi lásán tán pọn yẹn dẹ̀ di wáìnì adùn. Ẹ̀yin omi tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí, lórúkọ Jésù, nígbà ẹ̀rùn, nígbà òjò, ìwọ tó gbómi lọ́wọ́ yìí, ayé rẹ kó máa gba orí. Àṣẹ ló ní, àṣẹ ní àdúrà tòní sórí ayé rẹ. Ṣé o gbọ́? Tọwọ́ mi bá tẹ omi àdúrà, àṣẹ ní àdúrà yìí sínú ayé rẹ láti òní lọ. Agbára tó ń fa omi jáde nínú àpáta yìí ní ìgbà tí ò sójò, agbára Ọlọ́run yẹn lórúkọ Jésù kó gbé ìbùkún ayérayé sínú ayé rẹ. Ìbùkún ayérayé kó wọnú ayé rẹ lọ. Ìtura ayérayé kó wọnú ayé rẹ lọ.
Amen.
Láti òní lọ, o ò ní wálẹ̀ mọ́.
Amen.
Láti òní lọ, omi yẹn ó di ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Láti òní lọ, mo ní omi yẹn di ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Tó o bá ṣe ń mu omi yẹn, ayé rẹ gba àlàáfíà.
Amen.
Tó o bá ṣe ń mu omi yẹn, ayé rẹ gba òmìnira.
Amen.
Ìwọ tó gbé omi yẹn jáde, oore ò ní tánu lé rẹ mọ́.
Amen.
Ìwọ tó gbé omi yẹn jáde, ayọ̀ ò ní tánu lé ẹ mọ́.
Amen.
Bẹ́ẹ̀ ni, májẹ̀mú tó ń sì ń fa omi yìí jáde nínú àpáta yìí ní ìgbà tí ò sí òjò mọ́, Ọlọ́run àpòsí Babalọ́lá alágbára gíga, mo rán májẹ̀mú ìlọ́po sínú omi àwọn ènìyàn yìí láti òní lọ. Àwọn tó ṣe ọlọ́gbọ́n Ọlọ́run àpòsí Babalọ́lá, torí o ní ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n, àwọn ló máa ń sọ di ńlá. O ní òmùgọ̀, òun làwọn ló máa ń rán kalẹ̀ sílẹ̀ lẹ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n ọmọ tẹ́ gbé omi jáde, lórúkọ Jésù, ẹ ò ní tán mọ́.
Amen.
Kò sí ẹni tó lè ka omi yìí. Láti òní lọ, oríire ò ní ṣe é kà.
Amen.
Àṣẹ lọ̀rọ̀ yìí dì lónìí, ó dẹ̀ di májẹ̀mú, ó di èdìdí. Láti òní lọ, àtiwọ́ àtọmọ, lórúkọ Jésù, oore yín ò ní tán mọ́.
Amen.
Ọlọ́run Babalọ́lá tó ń bá ní dá májẹ̀mú tí kì í yẹ̀, ẹ̀yin tẹ́ ṣàmì, tẹ́ gbé omi jáde, tẹ́ share program yìí, ẹ lọ máa pọ̀ sí.
Amen.
Ẹ lọ di ńlá.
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 Amen.
Ẹni bá wà níwájú Ọlọ́run, ara rẹ̀ á máa tutù wíníwíní.
Oh yes.
Ṣùgbọ́n ẹni tí ò bá ti ní ìgbàgbọ́, á máa gbẹ, á gbẹ báyìí, á gbẹ báyìí. Ṣùgbọ́n ẹni tó bá ti wà lọ́dọ̀ Ọlọ́run alààyè, á tutù mínímínímíní. Ìwọ tó ṣàmì, láti òní lọ, ìpọ́njú jáde láyé rẹ̀.
Amen.
Ìwọ tó ṣàmì, láti òní lọ, àṣeyọrí wọnú ayé rẹ lọ.
Amen.
Ìgbéga wọnú ayé rẹ lọ.
Amen.
Ìtura wọnú ayé rẹ lọ.
Amen.
Ogun ayé rẹ bá omi lọ.
Amen.
Ìṣòro ayé rẹ bá omi lọ.
Amen.
Àìsàn ayé rẹ bá omi lọ.
Amen.
Ìpọ́njú ayé rẹ bá omi lọ.
Amen.
Láti òní lọ, bó bá ṣe ń mu omi yẹn, o ò ní gbúrò àìsàn mọ́. Ìwọ tó ń fẹ́ bímọ yẹn, Ọlọ́run tó ṣe ẹni tó fún mi ní testimony lórúkọ Jésù, tó fún mi testimony lónìí lónìí, lórúkọ Jésù, ó ṣe oore fún ọ náà.
Amen.
Ìwọ tó ti rọmọ bí yẹn, ó yá, gba ọmọ.
Ẹni bá bínú sí ọ tó ní kó má rọmọ bí, ẹnìyẹn kó wọ wèrè.
Amen.
Láti òní lọ, ẹ̀rí rẹ kó dájú.
Amen.
Láti òní lọ, ẹ̀rí rẹ kó dájú.
Amen.
Lọ lẹ́rìí ọpẹ́.
Amen.
Lọ lẹ́rìí ayọ̀.
Amen.
Lọ lẹ́rìí ìgbéga.
Amen.
Ó ní wálẹ̀.
Amen.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Shout hallelujah.
Hallelujah.
Ọmọ ìgbàlà, ké hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin Olúwa lógo. God bless you. If you want to join God of 1930 WhatsApp group, can message my number at 08063742508, 08063742508, 08063742508. Just WhatsApp only. If you want to support the blessing of the elderly people and the widow on the 12th of this month, you can also message this number on WhatsApp. Bẹ́ẹ̀ni, you can also message this number on WhatsApp. By the grace of God, if you have any prayer request, you can also share it to me on WhatsApp. If you are in Abuja, message me on that number. Kó tó di ọjọ́ Thursday yìí, mo múra pẹ̀lú àwọn ogun ọ̀run bóyá a máa gbéra lọ sí Abuja ní ọjọ́ Thursday yìí. Ó dẹ̀ possible kí n land sórí àpáta kan. Ọjọ́ kan ni màá dẹ̀ lò ń bẹ̀, màá dẹ̀ padà. Bẹ́ẹ̀ ni. So àwọn tó bá wà l'Abuja, a bá ti rí bíi 20, can message me now. Tí ò bá dẹ̀ pé 20, kò bá jẹ́ èèyàn mẹ́ta ni. Bá ti dórí òkè yẹn, màá gbàdúrà, màá dẹ̀ padà. Bẹ́ẹ̀ ni. Àwọn tí Ọlọ́run bá fún ní àṣẹ, wọn ń waste time. Àrí pé tí Jésù bá rìn, kò kí ń waste time. Ó bá ti rọra rìn bí kan, ìyanu á ṣẹlẹ̀, á tún lọ nìyẹn. So wọ́n ń ṣe àwọn tó ń pàlà bá kiri. So lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ rí àmì ńlá ṣe lórúkọ Jésù, ẹ lọ ṣe rere.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ rí àmì ńlá ṣe lórúkọ Jésù, ẹ lọ tayọ.
Amen.
Ògo ìtura kó wọnú ayé rẹ lọ.
Amen.
Ògo ìgbéga kó wọnú ayé rẹ lọ. Ògo ìgbéga kó wọnú ayé rẹ lọ.
Amen.
Ògo ìgbéga kó wọnú ayé rẹ lọ.
Amen.
Láti òní lọ, òní jábọ́.
Amen.
Jẹ́ kí Covenant Twins kó sọ àsọtẹ́lẹ̀ méje. A dẹ̀ máa pàdé láàárọ̀ la.
Mo pàṣẹ nínú ayé ẹni tó lè ṣàmì. Lónìí lọ gba kọ́kọ́rọ́ ayọ̀.
Amen.
Lónìí lọ gba kọ́kọ́rọ́ ìgbéga.
Amen.
Ọ̀rọ̀ rẹ ti di ayọ̀.
Amen.
Àkọsílẹ̀ ẹ̀mí òkùnkùn lórí ayé rẹ bàjẹ́.
Amen.
Lọ́sẹ̀ mẹ́ta tó kù. Lórúkọ Bàbá tí Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Lórúkọ Jésù, ò tún jìyà mọ́.
Amen.
Ò tún sọkún mọ́.
Amen.
Omijé ojú rẹ dá lónìí.
Amen.
Gba lẹ́tà yìí.
Amen.
Lọ́wọ́ àwọn àpọ́sítélì kó wà pẹ̀lú rẹ.
Amen.
Gbàtúrà.
Amen.
Lọ nípa rere láyé.
Amen.
Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Láti òní lọ, lọ máa lẹ́rìí ọpẹ́.
Amen.
Ìdè tó di ayé rẹ mọ́lẹ̀ kó já sọnù.
Amen.
Agbára tó ń pa ọ́ lẹ́kún kó parẹ́.
Amen.
Ogun ẹ̀jẹ̀ láyé rẹ kó gbiná.
Amen.
Lọ máa lẹ́rìí ọpẹ́ o. Bẹ́ẹ̀ lolú àwọn ọmọ ogun wí. Jésù Kristi Olúwa wa.
Amen.
Olúwa ní ká fi gbogbo èyí tó kù lọ́dún yìí ká fi gbàdúrà. Ohun tí Olúwa sọ nìyẹn. Olúwa ní ká fi gbogbo èyí tó kù nínú oṣù yìí ká fi gbàdúrà. Lórúkọ Jésù, àdúrà ò ní ṣe tiẹ̀ tì. Ẹ̀rí rẹ̀ dẹ̀ máa dájú. Covenant Twins, ó ń disturb mi lórí nǹkan. Ó yá, fẹnu ara rẹ sọ.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
A fẹ́ ra iná tá a máa fi ṣe Christmas ní Covenant Ground. A fẹ́ ra àwọn iná ní Covenant Ground tá a máa fi sórí
So, ó ti ń ó ti ń disturb mi láti jẹ́ta. Ìwọ tọ́lọ́run bá fi sí lọ́kàn, àwọn iná Father Christmas yẹn, àwọn iná tó máa ń tanná yẹn. So if you want to get it, you can message on WhatsApp. God bless you. Oh yeah, pray for those people that are looking for the fruit of womb.
Ìwọ tó ń wá ọmọ, lọ gba ọmọ rẹ.
Amen.
Ìwọ tó ń wá ọkọ, lọ gba ọkọ rẹ.
Amen.
Ìwọ tó ń wá ọmọ, gba ọmọ rẹ lórí.
Amen.
Lórí òkè yìí, gbàbejì rẹ.
Amen.
Gbàbẹ́ta.
Amen.
Gbàbẹ́rin.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
Lọ́rẹ́ àánú gbà.
Amen.
Lọ ṣohun rere.
Amen.
Lọ́rọ́gòlò.
Amen.
Májẹ̀mú orí òkè yìí ṣe ohun tuntun nínú ayé rẹ.
Amen.
Lọ́rẹ́ àánú gbà.
Amen.
Jésù Olúwa.
Wọ́n lórin kan tán fẹ́ kọ fún Nàìjíríà. Nàìjíríà sì máa ọ̀ya.
Nàìjíríà sì máa dára jù bó ṣe wà lọ. Nàìjíríà sì máa dára jù bó ṣe wà lọ. Èṣù ṣe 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 lórí Jésù ó mo pariwo. Nàìjíríà sì máa dára jù bó ṣe wà lọ. Ayé mi sì máa dára jù bó ṣe wà lọ. Ayé rẹ̀ sì máa dára jù bó ṣe wà lọ. Èṣù ṣe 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 lórí Jésù ó mọ̀fò. Ayé mi sì máa dára jù bó ṣe wà lọ. Lọ àṣẹ méje yìí, ọdún 2022 wàá fayọ̀ wọ́.
Amen.
Ọdún 2022 wàá fìgbéga wọ́.
Amen.
Nàìjíríà lọ́gbòmìnira.
Amen.
Olùgbàdúrà fáwọn fún àlàáfíà Jerusalem rẹ̀. Àwọn tó fẹ́ yóò ṣe rere. Nàìjíríà lọ́gbòmìnira.
Amen.
Nàìjíríà lọ́gbòmìnira.
Amen.
Ogun ikú òjijì lórí Nàìjíríà àbájẹ́.
Amen.
Lọ́gbàtúrà.
Amen.
Àṣẹ tó wà lórí òkè yìí. Ọlọ́run 1930. Ọlọ́run igbóníyùn. Ọlọ́run odò ọwá. Lórúkọ Jésù kó ràṣẹ sínú ayé Nàìjíríà. Nàìjíríà gbòmìnira.
Amen.
Gbàtúsílẹ̀.
Amen.
Ohun tó wà tó kan náà nìyẹn. Ayé mi sì máa dára jù bó ṣe wà lọ. Ayé mi sì máa dára jù bó ṣe wà lọ. Èṣù ṣe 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 lórí Jésù ó mọ̀ fò. Ayé mi sì máa dára jù.
Seven powerful hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.